Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ lọ́dún yìí tó máa mi Nàìjíríà tìtìtì kọ́dún yìí tó parí. Wòlíì Nasiri Israel ló sọ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́ iṣẹ́ tuntun tí Ọlọ́run fi rán wòlíì Nasiri, eléyìí tí wọ́n fi ránṣẹ́ nu fọ́nrán yìí. Kódà nígbà tí mò ń gbọ́, ṣe ni mò ń mí kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá pé k'Elédùmarè má ṣàánú wa ní kẹ́. Wọ́n ránṣẹ́ sí ààrẹ Tinubu, bẹ́ẹ̀ ni wọ́n ránṣẹ́ sí Ṣèyí Mákindé, wọ́n ránṣẹ́ sí olóyè Sunday Ìgbòho, bẹ́ẹ̀ ni àti ìrú ẹkùn. Wọ́n ránṣẹ́ sí kábíyèsí ọba Olúbàdàn. Wọ́n tún sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ gọ́vnà Adémọ́lá Adélékè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ pé Ọlọ́run sọ fáwọn, àtàwọn nǹkan kan tó máa ṣẹlẹ̀ kọ́dún tó parí, àtàwọn nǹkan tó bá tún ṣẹlẹ̀ ní Amẹ́ríkà ní ọdún yìí kó tó parí náà. Ẹ ṣe mọ̀ pé bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó máa ti mú mẹ́sàgì wá báyìí, tá a bá padà máa wo sàkún ẹ̀ lẹ́yìn bí ọdún kan gbà míì, lẹ́yìn bí oṣù mélòó gbà míì, ẹ máa rí pé àwọn nǹkan tó ń sọ ó dẹ̀ ń wá sí ìmúṣẹ. Ẹ wò ó, ẹ má jẹ́ n gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ nínú fọ́nrán yìí.
Ògo ni fún ọba àwọn ọba lókè ọ̀run. Gbogbo àyànfẹ́ àti ọmọ Ọlọ́run kárí ibi gbogbo tí ẹ ti ń wò mí àti tí ẹ ti ń gbọ́ mi. Mo wá sórí mídíà lónìí ọjọ́ 12 oṣù kẹjọ tó tún jẹ́ oṣù bí mi láti sọ ohùn Olúwa fórílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá, Ààrẹ Tinubu bàbá wa àti Body of Christ, pàápàá àtàwọn ọmọ Ọlọ́run ní diaspora. Mo wá sọ ohùn Olúwa yìí kí gbogbo wa lè jọ gbàdúrà nínú àdúrà ìhámà mi. Èyí tó bá jẹ́ ibi nínú ẹ̀, kí Ọlọ́run bá wa yí dànù. Èyí tó bá jẹ́ ire, kọlọ́run ó mú wá sí ìmúṣẹ. Number one, mo sì bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín message yìí nítorí àwọn àyànfẹ́. Number one, mo rí ààrẹ wa orílẹ̀-èdè yìí, bàbá wa Tinubu. Mo rí machine gun níwájú ẹ̀. Mo rí pósí, mo dẹ̀ rí lẹ́tà tí ó pọ̀ tí wọ́n kọ impeachment sí. Mo béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tí ẹ mú mi rí yìí? Ó di ẹ̀ẹ̀kejì báyìí tí ẹ mú mi rí ìran yìí. Olúwa ní òpin ìjọba ààrẹ Tinubu bàbá wa ni mo rí o, ló ń fi hàn mí o. Èkíní, ní òpin ẹ̀ tí a bá gbàdúrà ní ipa rẹ̀, ogun máa wọ orílẹ̀-èdè. Two, bí a bá gbàdúrà dáadáa, ó máa tún jẹ́ ààrẹ tí wọ́n á fi ìkà pa sórí àlééfà. Bóyá second term ni o, I don't know. Ẹ̀kẹta lẹ́tà tí mo rí, ó máa jẹ́ ààrẹ tí àwọn ará òkè ọya náà ti máa tàn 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 tàn. Tó bá ti ṣe gbogbo òfin àti gbogbo nǹkan tó fẹ́ ṣe tán, wọ́n á wá kó ọ̀tẹ̀ jọ, wọ́n á impeach ẹ̀. Pé nítorí ìdí èyí, kí àwọn ọmọ Ọlọ́run, pàápàá àwọn ọmọ Yorùbá, kí a gbàdúrà fún un. Tá a bá dẹ̀ rí ibi tó kùn sí fún un, kí àwọn bàbá bàbá wa nínú ìgbàgbọ́ àti ọba kí wọ́n bá kí ó ṣe àtúnṣe kó ro ti orúkọ ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí bàbá Tinubu máa ṣe ní ìjọba, ó máa dá, ṣùgbọ́n òpin rẹ̀, Olúwa sọ pé kò ní favour ilẹ̀ Yorùbá o nígbà tó bá parí ìjọba o. Ìyẹn number one. Number two, mo rí adé ńlá tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ dé lọ sí Villa. Gbà tó dé débẹ̀, wọ́n ṣí adé yẹn, wọ́n gbélé ẹnìkan tí ò tiẹ̀ nítumọ̀.
Wọ́n gbélé lórí, wọ́n wá fòun ní adé kékeré. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ? Olúwa sọ pé kì í ṣe Ọ̀ọ̀ni ni mo rí o, wípé ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá àti ipò Ọ̀ọ̀ni nílẹ̀ Yorùbá lọ́jọ́ ọ̀la lẹ́yìn ìgbà tí Tinubu bá parí, wọ́n á rí dípò ìjọba míì tí yóò wọlé tílẹ̀ Yorùbá bá lọ, tí náà tí bá gbàjọba, wọ́n á rí dípò ipò Ọọ̀ni of Ifẹ̀ lọ́jọ́ ọ̀la, wọ́n á dẹ̀ rí dípò ipò ọba ilẹ̀ Yorùbá. Wípé nítorí bẹ́ẹ̀, kí gbogbo ọmọ ọba ilẹ̀ Yorùbá nípa ọ̀rọ̀ òṣèlú tó ń lọ lọ́wọ́, kí wọ́n fọgbọ́n sí o àti sọ̀rọ̀ àti ṣe, kí ó má jẹ́ pé Tinubu máa parí ìjọba ní ayọ̀ àti àlàáfíà ní ìwọ̀n tí Ọlọ́run bá gbé dé. Gbogbo ẹni tí ó fi ara hàn, gbogbo ohun tí àwọn èèyàn sọ nínú ìjọba àti tán ṣe, kó má wàá jẹ́ pé àwa ilẹ̀ Yorùbá ni yóò jìyà rẹ̀ kẹ́yìn. So kí bàbá Ọọ̀ni of Ifẹ̀, kí gbogbo ọdẹ gbàdúrà fún kábíyèsí, kó má di pé ọjọ́ ọ̀la ipò Ọọ̀ni of Ifẹ̀ wọ́n á nínú ilẹ̀ Yorùbá, wọ́n á fẹ́ rí dínkù rẹ̀ through òṣèlú. Thank you. Ní ẹ̀kẹta, mo rí bàbá wa Tinubu lórí ẹṣin. Àtíkù débẹ̀, mo rí Tinubu nà. Òbí débẹ̀, Tinubu nà. Amaechi débẹ̀, Tinubu nà pẹ̀lú ẹgba. Ṣèyí Mákindé ó nà pẹ̀lú ẹgba. Àwọn kan pàṣẹ, gbogbo wọn débẹ̀ ní ìkankan. Tinubu ẹ̀ sì fẹ́ gba nà débi tí wọ́n ṣubú lulẹ̀ tá à lè dìde. Ní òjijì mo rí pé láìpẹ́ gbogbo wọn tún jọ dìmọ̀, wọ́n rìn, wọ́n lọ kán tó dọ́dọ̀ ẹ̀. Nígbà tí wọ́n lọ ní ìkàkà kán tó dọ́dọ̀ ẹ̀, mo rí pé ó sọ̀kalẹ̀ lórí ẹṣin yẹn, wọ́n dẹ̀ di ẹṣin yẹn mú. Mo béèrè pé, Olúwa, kí ni ìtumọ̀ ìran tí ó mú mi rí? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé kì í ṣe Àtíkù àti àwọn Òbí mo rí, pé ní ìwọ̀n ìgbà tí gbogbo àwọn ẹgbẹ́ yìí ò bá tí ì ṣẹyọ kan, tó bá jẹ́ wọ́n pín káàkiri ibi tí wọ́n pín sí, pé kò sẹ́ni tí yóò lé Tinubu kò nínú ìjọba o. Àti ìyẹn ló fi hàn mí o. Tó bá jẹ́ pé olúkúlùkù ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ bá ṣe ń ṣe yìí, tí gbogbo wọn ò jọ papọ̀ ṣe kan, wọn ò lè rìmúùfù Tinubu lórí àga, pé Tinubu náà yóò tún máa ṣèjọba lọ. Pé àṣírí tó ń fi hàn mí nìyẹn, pé àfi tí wọ́n bá parapọ̀ díẹ̀ kan ni wọ́n lè rí Tinubu gbé kúrò lórí àlééfà. Bọ̀ tó bá jẹ́ ìkankan yìí, pé bó jẹ́ ẹgbẹ̀rún ọdún náà bá sì yapa, pé Tinubu ló ti máa ṣèjọba lọ. Pé àṣírí tó ń fi hàn mí nìyẹn. Ní ẹ̀kẹrin eléyìí, mo rí àwọn ọmọ Ọlọ́run pọ̀ sí inú gbọ̀ngàn. Mo wá rí ìdín wá ń jáde ní àtẹ́lẹwọ́ wọn. Ìdín, ìdín, ìdín. Wọ́n dẹ̀ ń gbàdúrà nínú gbọ̀ngàn àdúrà ńlá. Ìdín wá bẹ̀rẹ̀ sí já, that rescue, ìdín bẹ̀rẹ̀ sí jáde ní ọwọ́ wọn. Mo ní ní òjijì mo rí pé ẹnìkan jáde bí àwòrán Jésù Kristi, ó wá ń ta òróró sí ọwọ́ wọn. Ìdín yẹn wá ń kú, ọwọ́ wọn wá bẹ̀rẹ̀ sí di bíi tòyìnbó, ó wá mú wọn jáde. Mo wá bẹ̀ Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ? Ọlọ́run ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n máa ń lọ sí ìpàdé àdúrà ńláńlá, tí wọ́n máa ń lọ, tí àwọn ìránṣẹ́ Ọlọ́run, táwọn ìránṣẹ́ Ọlọ́run máa sọ pé kẹ́ ẹ máa di ewọ́ mú méjì mẹ́ta àbí ká lọ di ọmú. Olúwa àwọn ọmọ ogun sọ pé kí àwọn ọmọ Ọlọ́run ká jọ mẹ́sẹ̀gì gangan ká bá mi pín fáwọn Christianity àtàwọn àyànfẹ́. Olúwa ní kí n sọ fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ lórí ká máa di ọwọ́ ara wọn mú nínú gbọ̀ngàn ìsọjí, pé àwọn òkùnkùn ti ba ìdáwọ́lé àwọn èèyàn jẹ́, pé òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń jẹ gbèsè tí ó bá kúrò nínú àdúrà tí ò rí àṣeyọrí àbí kó dáwọ́lé nǹkan rẹ̀, pé Ní ìpàdé di ọwọ́ mọ́ ní irú èèyàn tí a mọ̀ nínú ìpàdé àdúrà pé a ti bà ìdáwọ́lé ayé àwọn ènìyàn jẹ́, ìbùkún ọwọ́ wọn, ire ọwọ́ wọn, pé a ti bà á jẹ́. Pé nítorí bẹ́ẹ̀ lọ sọ fún wọn wípé tí ẹ bá ń gbàdúrà, pé ìtumọ̀ dídi ọwọ́ mú nínú àdúrà túmọ̀ sí unity prayer. Ṣùgbọ́n o, tí ó bá jẹ́ group ló ń gbàdúrà, o sọ fún wọn pé ẹ lè di ọwọ́ mú. Tó bá jẹ́ family prayer, ẹ lè dọ́pọ̀. Tó bá jẹ́ interdenominational prayer tí gbogbo òkùnkùn ayé wá tán wá kó àjọ, kí wọ́n ṣọ́ra o, kí wọ́n kíyèsí pé àwa ìránṣẹ́ Ọlọ́run ta ní ká máa di ọwọ́ yín mú, àwa ò dọwọ́ èèyàn kankan mú, including interpreter wa náà á dọwọ́ ẹ̀ mú, pé wọ́n fi ètò yìí, wọ́n fi gbà àjọ ìbùkún ìdáwọ́lé ayé àwọn ọmọ Ọlọ́run. Bí wọ́n bá fẹ́ kán gbọ́, máa dẹ̀ fẹ́, ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ yìí, ẹ̀yin àyànfẹ́, mi ò criticize wọn o. Ohun tó lu amúmi nìyẹn o, pé there is a difference between family prayer and group prayer and interdenominational prayer. Pé anything tó bá ti jẹ́ interdenominational prayer, pé kí wọ́n kíyèsá láti máa di onírú ọwọ́ mú tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí, tá à dẹ̀ fẹ́ jẹ́ kí gbèsè ó jẹ́ ìrìnàjò ayé wọn for life. That is ti gbogbo àwọn àyànfẹ́. Ní ìtẹ̀síwájú, kí ọdún yìí ó tó parí, ariwo ńlá kan máa dún ní ilẹ̀ Amẹ́ríkà tó dẹ̀ máa mú national news jáde tó máa lágbára. Bákan náà, ìlú London, ariwo ńlá kan máa dún bẹ̀ tó máa mú national news jáde. Tó bá ti máa jẹ́ fún ibi, kí gbàgbọ́ gbàdúrà kọ́lọ́run dáadọ́. Tó bá ti jẹ́ eré, it is well. Gbogbo àwọn tó dẹ̀ wà ní ìlú Spain, Canada, Ọlọ́run sọ pé ká gbàdúrà dáadáa, àti Germany, ìlú mẹ́ta mo gbórúkọ ẹ̀ gédégbé létí pé ká gbàdúrà ìṣẹ̀lẹ̀ kankan tó lè àfẹ́ẹ̀tì ìbùkún àwọn èèyàn àti ìrìn àwọn èèyàn àtayé àwọn èèyàn àbí àìsàn, kọlọ́run dá dúró. Ìyẹn ti diaspora. Eléyìí fún ti mo sọ̀rọ̀ láti sọ, but mo máa sọ gẹ́gẹ́ bí Olúwa ti rán mi. Ọba àwọn bá sọ fún mi pé bàbá wa tí ó lọ joyè ìrùn ẹkùn yìí tó lìdí ìrùn ẹkùn, Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé ká ti gbàdúrà fún o, pé lẹ́yìn pé ìrùn ẹkùn tí mo rí àti èyí tó lọ, pé kò sí nǹkan kan mọ̀, pé ẹgbẹ́ òṣèlú lásán ni, ẹgbẹ́ òṣèlú lásán, pé ká gbàdúrà fún àpápá nígbà tí ìjọba yìí bá lọ tán, kí òun gangan kí ó má tètè sá kúrò Nàìjíríà, torí Nàìjíríà máa tájẹ̀ tiẹ̀ àtìjọba míì tó ń bọ̀. Wọ́n míì ní ẹ̀ sílẹ̀, kí gbogbo á gbàdúrà fún gbogbo tó bá máa ṣe, kó máa gbàdúrà ká dẹ̀ yọ kúrò nílẹ̀ Yorùbá pé ó pẹ̀lú olùgbàlà ilẹ̀ Yorùbá, pé kì í ṣe olùgbàlà ilẹ̀ Yorùbá mọ́ o, pé òṣèlú ni. Mi ò tó sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Eléyìí nípa ti Sowore, ọba bá sọ fún mi pé òun mọ̀ nípa gbogbo ohun tí Sowore ṣe, kí ìjọba tó ń lọ lọ́wọ́ ẹ̀ má bàa sọ Nàìjíríà di òkú pátápátá, pé kò sí àlàyé ń bẹ̀, pé òun lòún torí ẹ̀ gbé Sowore dìlé. Sowore lè wá di ààrẹ lọ́la o, ọmọ Ọlọ́run ló lè di ààrẹ lọ́la o, ṣùgbọ́n ní ti àkókò yìí pé kì í ṣe ọ̀rọ̀ ààrẹ, òun gbé dìde láti jẹ́ kí orílẹ̀-èdè yóò mọ̀ wípé òun sì wà nípa ti Nàìjíríà, pé ìjọba yìí fẹ́ sọ gbogbo orílẹ̀-èdè di òkú, ìjọba tó ń lọ lọ́wọ́, ṣùgbọ́n òun gbé Sowore dìde láti rí i pé ìjọba yìí, Ọlọ́run sì wà nípa ti Nàìjíríà, pé wọn silent gbogbo ènìyàn.
Nípa ti Oyinlọ́lá, Ọlọ́run àwọn ọmọ ogun ní kí n sọ fún gbogbo Ọ̀ṣun pé nípa ti Oyinlọ́lá pé ká má bọ́dà lórí ọ̀rọ̀ Oyinlọ́lá, pé Oyinlọ́lá dàbí ọ̀rọ̀ bàbá wa deputy governor àná tí ó kúrò ní PDP tó lọ ọmọ Ifẹ̀, mi ò lè dárúkọ, pé bá ń ṣe rubbish rẹ̀ tán fún ní ticket ọdún yìí, pé òun náà ni wọ́n sì máa tún rubbish Oyinlọ́lá. Mo dẹ̀ rí, mo rí pé ní ọjọ́ ọ̀la Oyinlọ́lá àti bàbá Omiṣore wọ́n wà ní gate, wọ́n fẹ́ wọlé sí meeting. Mo rí Oyètọ́lá, ó wọ aṣọ police, ó dẹ̀ tilẹ̀kùn mọ́ wọn síta. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ pé Oyètọ́lá ń ṣe gbogbo nǹkan ní Ọ̀ṣun láti fẹ́ ṣe olórí political ní Ọ̀ṣun yàtọ̀ sí bàbá Àkànbí. Olúwa sọ pé nígbà tá a bá dìbò tán, Oyètọ́lá máa lé bàbá Omiṣore àti Oyinlọ́lá, ó máa lé wọn kúrò nínú ẹgbẹ́ APC. Ẹ̀ka kọ ohun tí mo wí ilẹ̀, ẹ̀gbọ́n kọ́lẹ̀. Olúwa sọ pé kó Omiṣore máa múra láti kúrò lẹ́gbẹ́ APC, pé Oyètọ́lá máa lé tán bá wọlé ni o. That is the only thing. Eléyìí nípa ti Ṣèyí Mákindé. Ọlọ́run sọ pé wọ́n ti fẹ́ pa irọ́ ńlá kan láti dá wàhálà sí Ṣèyí Mákindé lọ́rùn. Wọ́n dẹ̀ ti fẹ́ dá ìjì ńlá kan sí Ṣèyí Mákindé lọ́rùn. Ṣèyí Mákindé lóòótọ́, gẹ́gẹ́ bí àwọn ẹ̀bẹ̀ àti nǹkan tó ń sọ láìpẹ́ yìí pé ibi tó ń ṣe dé ni káwọn èèyàn tẹ̀síwájú. Tí a bá dárúkọ gómìnà tó ṣe dáadáa nílẹ̀ Yorùbá o, tí a bá mú tòṣèlú sí o, tí a dárúkọ gómìnà tó ṣayé rẹ̀ o, tó ṣiṣẹ́ o, Mímíkò, Ṣèyí Mákindé, Amósùn, Arẹ́gbẹ́ṣọlá, Adémọ́lá Adélékè, Bíọ́dún Oyèbánjí lẹ́kìtì, Àǹbọ̀dé, Lọ́kì Ayédàtiwà lóńdó. Tí a bá fi tòṣèlú sílẹ̀ o, wọ́n gbìyànjú o. Ṣùgbọ́n nítorí òṣèlú, àwọn èèyàn máa criticize tí mo sọ yìí o. Àwọn èèyàn criticize, wọ́n gbìyànjú o. Ará ìlú ló mọ̀ ohun tíjọba ṣe, kì í ṣe àwọn tó ń díje àbí olóṣèlú ló lè sọ òótọ́ nínú ipa ọ̀rọ̀ ìlú. Mi ì sọ olóṣèlú o, wòlíì Ọlọ́run ni mí o, mi ò dẹ̀ ní candidate o, ṣùgbọ́n mo sọ ohun Olúwa. Ìyẹn nípa ti àwọn tí ìjọba ti Ọ̀ṣun. Nípa ti Oríyọmí Hasan, Ọlọ́run sọ, mo rí òun, mo rí pé ó wà lọ́fíìsì pẹ̀lú bàbá Tinubu. Olúwa dẹ̀ bá mi sọ̀rọ̀ pé, mo dẹ̀ béèrè pé kí ni ìtumọ̀ àti àpò. Olúwa sọ pé ó lè di gómìnà lọ́la lọ́sùn ní Ọ̀yọ́, ṣùgbọ́n gómìnà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, Olúwa sọ fún mi pé ó ń ṣiṣẹ́ fún APC ló ń ṣiṣẹ́ fún Tinubu ni. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ the rescue Oríyọmí Hasan pé ó ń ṣiṣẹ́ fún Tinubu ni, kì í ṣe pé ó mọ̀ pé òun ò níbi kankan lọ for now, mi mọ ọ̀la o. I take note. Ní ìtẹ̀síwájú, mo rí àwọn political party tó pọ̀ pẹ̀lú àsíá wọn. Mo dẹ̀ rí i pé Tinubu ń gba àsíá lọ́wọ́ gbogbo wọn, ó wá fún wọn lówó. Mo wá béèrè pé, Olúwa, kí ni ìtumọ̀ tí wọ́n ń fi àsíá political party change tí wọ́n ń gbó? Olúwa sọ pé gbogbo party tó wà ní Nàìjíríà yàtọ̀ sí ADC àti party Ọmọyẹlé Sowore, Olúwa ní gbogbo wọn ni wọ́n ti fi ṣòwò pẹ̀lú Tinubu, pẹ̀lú ààrẹ Tinubu. Ẹ lọ kọ́lẹ̀ láti àkókò yìí lọ September lọ sí December, ẹ rí i pé àwọn political party yẹn, Tinubu yóò máa, gbogbo wọn yóò máa padà sí APC. Wọ́n á gbé jáde pa àwọn títí dórí PDP, gbogbo wọn. Olúwa sọ pé wọ́n ti ta àwọn party wọn yẹn fún bàbá Tinubu, wọ́n ti tà fún APC. But àwọn tó kà wá ń bẹ̀, wọ́n kà á tà wọ́n ni.
Wọ́n ti fi ṣòwò. Ẹ̀kan tí ẹ jí má ẹ mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ, ẹ má jẹ́ kí message òní gangan, ẹ bá mi pín káàkiri, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kó wà safe for life. Bóyá wòlíì ni mí, bóyá mi ṣe wòlíì, ẹ mà lọ́jọ́ ọ̀la pé wọ́n ti fi ṣòwò. Mo rí bẹ́ẹ̀, ohun tó lọ́wọ́ fi hàn mí nìyẹn. Eléyìí nípa ti gómìnà Èkìtì. Bí a bá gbàdúrà dáadáa, wọ́n á da àárín òun àti deputy ẹ̀rú. Kì í ṣe ní ìsín o, wọn ò dẹ̀ ní jẹ́ kí deputy yàn ó rí iṣẹ́ deputy ṣe ní táà tó lọ yìí. Ẹ̀tàn ẹ̀sùn dẹ̀ ni àwọn méjèèjì. Ọlọ́run dẹ̀ kọ́ wọn mára, ṣùgbọ́n òṣèlú á fẹ́ da omi sáàrin wọn. Wọn ò ní wá jẹ́ kí deputy yẹn, Màmá Fúyẹ́, kó rí iṣẹ́ deputy ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ kó jẹ́ iṣẹ́ rẹ̀, wọ́n á gbé. Kí a gbàdúrà lórí ìjọba Èkìtì. Ọlọ́run tó dẹ̀ ti bá bàbá wa Gómìnà Oyèbánjí bẹ̀rẹ̀ dáadáa, kó jẹ́ ó lè parí ẹ̀ dáadáa, káwọn èèyàn búburú má hijack ìjọba yẹn ní ọwọ́ ẹ̀. That is ti Èkìtì nìyẹn. Eléyìí tí ìbò Ọ̀ṣun tó ń lọ lọ́wọ́ tá a fẹ́ dì ní Sátidé yìí, tí mo fẹ́ kí gbogbo èèyàn ó rí, kẹ́ bá mi pín. Mo rí àwọn èyí tó bà mí lẹ́rù jù láyé ni mo fẹ́ sọ yìí. Mo rí àwọn agbófinró, mo rí àwọn agbófinró. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí. Mo rí àwọn agbófinró tí wọ́n kóra jọ sí ibì kan. Bákan náà, mo rí àwọn Nigeria Union for Transport, àwọn awakọ̀ ń kóra jọ. Bákan náà, mo rí àwọn INEC officer. Bákan náà, mo rí àwọn thug. Gbogbo wọn, mo dẹ̀ rí àwọn tó wọ aṣọ bíi lọ́ọ̀yà tí wọ́n ṣe bí adájọ́. Àwọn agbófinró, àwọn INEC, àwọn Nigeria Union for Transport Worker àti àwọn thug, àwọn adájọ́, wọn kóra jọ. Mo rí àpótí ìbò ní ọwọ́ gómìnà Adémọ́lá Adélékè, but pípà ìbò gbogbo mo rí láàárín wọn. Ọlọ́run àwọn ọmọ kó sọ fún mi pé ìbò Ọ̀ṣun State ní Sátidé yìí, Adémọ́lá Adélékè ló ní. Ṣùgbọ́n ìjọba ìbò yẹn, announcement ìbò yẹn, tá a bá gbàdúrà dáadáa, kò ní jẹ́ tAdélékè, àfi àánú àti ìdásí Ọlọ́run nìkan ṣoṣo. Àmì t'Olúwa dẹ̀ sọ pé yóò ṣẹlẹ̀ nìyẹn. Ní ọjọ́ yẹn, mo rí wọ́n kó ìwé ìbò wọnú igbó. Mo rí wọ́n ti géètì ẹlòmíì tán àjọ jáde débi tí yóò ti wá lọ dìbò. Ìpinnu tó wà ńlẹ̀ ní Ọ̀ṣun State ni mò ń sọ yìí o, tí mo rí nínú àdúrà ìhámà mi yìí o. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ibi tí Adémọ́lá Adélékè ti fẹ́ borí. Mo rí wọ́n declare bẹ̀ pé wọ́n cancel election bẹ̀. Kí á ní kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kan gbàdúrà. Bí wọ́n bá máa announce Adélékè, ọwọ́ àánú nìkan ló wà o àti ìdásí Ọlọ́run. But ní tìbò, òun ni yóò wọlé. But ní announcement, ó wà lọ́wọ́ adájọ́, àwọn agbófinró, INEC, àwọn Nàìjíríà driver, thug. Ohun tọ́lọ́run fọ́ fún mi nìyẹn o. But ẹ jẹ́ á gbàdúrà o. Èyí tí ó dá lọ́lọ́run yóò ṣe o. Take note. Eléyìí ọ̀rọ̀ Senator Iléṣà, ọba wọn bá sọ fún mi pé ọ̀rọ̀ senator tí Iléṣà sọ tó di wàhálà yìí, Olúwa lòun fi àṣìsọ yẹn sí wọn lẹ́nu pé torí ẹ̀jẹ̀ tó bá sàn ní election Ọ̀ṣun ò bá pọ̀, ṣùgbọ́n Olúwa lòun fi àṣìsọ yẹn láti fi bo, láti fi ká ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ìjì ẹ̀mí tó fẹ́ ṣòfò, láti fi kọ́ṣọ́ rẹ̀, kọ́ṣọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun àtàdúrà àwọn àyànfẹ́. Ọlọ́run ló mọ̀ sí ohun tó sọ pé òun fi dáàbò bo àwọn ọ̀pọ̀ ẹ̀mí tí wọ́n fẹ́ wéèsì nínú election ní àwọn olóṣèlú. And still now, ìkúkú ti wà lójú ọ̀run lórí election Ọ̀ṣun. Bákan náà, mo dẹ̀ rí ẹ̀jẹ̀ sí wà púpọ̀ lórí ilẹ̀. Kí gbogbo wa máa gbàdúrà, ká má kúrò nínú àdúrà, ká sá máa gbà, ká máa gbà, torí ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. That is why tí mo dẹ̀ fi ń pe gbogbo àwọn ọmọ Ọlọ́run àtàwọn bàbá bàbá nínú ìgbàgbọ́ àti àwọn àgbà Christianity kí wọ́n bá bàbá rẹ̀ Tinubu sọ̀rọ̀ lórí ìjọba rẹ̀. Ní ìgbà ayé bàbá Ọbásanjọ́, Ọbásanjọ́ ní gbogbo oore ọ̀fẹ́ láti gba Èkó lọ́wọ́ Tinubu, ṣùgbọ́n àwọn àgbà kan lọ bá pé kó má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Ìdí ẹ̀ tó fi fi Èkó lẹ̀ ní ìgbà yẹn nìyẹn. But ìjọba yìí, ẹ lọ bá bàbá ní èní yìí títí Jésù yóò fi dé. Ọbásanjọ́ ṣe nǹkan mẹ́ta tí a ní gbàgbé láéláé. Àdá Nàìjíríà pín kò pín. Ọbásanjọ́ mú àṣẹ wọ orílẹ̀-èdè yìí. Gbogbo wa tá à ń bu lónìí lóòótọ́ ní tiẹ̀ o, kò dẹ̀ sẹ́ni pípé àtèmi náà tí mò ń sọ̀rọ̀. Gbogbo wa tá à ń sọ, Ọbásanjọ́ ló mú àṣẹ wá. Ọbásanjọ́ ló gbé EFCC wá. Ọbásanjọ́ ló san gbèsè Nàìjíríà. Láti ìgbà yẹn, kò tó sí ààrẹ tó san gbèsè Nàìjíríà bí kò sí pé ká máa gbé Nàìjíríà yáwó. Ọbásanjọ́ is the most best God president tá a tì ní tá a lè lórí ẹ̀. À ń pariwo reform, reform. Ẹ kà dárúkọ ọ̀kan méjì mẹ́ta láyé ètò Ọbásanjọ́ ti lọ. Ẹ dárúkọ ọ̀kan méjì tó jẹ́ mọ́ ní ìsín kò sí ẹni tó wà nínú ilé ẹ̀ tí ò ní àṣẹ. EFCC kò ṣeé parẹ́ fún wọn ní Ọbásanjọ́ ló gbé wá. Ìgbèsè Nàìjíríà ní rẹ́kọ̀d títí jẹ́ òbí tí ègún wà lórí ẹ̀ ló máa ń jẹ gbèsè sílẹ̀ fún ọmọ. Ẹ wo rẹ́kọ̀dù mẹ́ta yẹn. Tó ẹ̀yin àgbààgbà, ẹ lọ bá bàbá wa ààrẹ Tinubu kó káwo ṣe o. Ọlọ́run yóò wà pẹ̀lú wọn o. Jésù ò ní fi wọ́n sílẹ̀ o. Ọlọ́run yóò dì wọ́n mú dópin o. Títí Jésù yóò fi dé, he remain our father. Ìjọba rẹ̀ ó rọrùn kò rọrùn o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ ọmọ Yorùbá rí, ṣùgbọ́n nígbà tó bá parí, kí ayé má sọ pé ṣèbí ọmọ wa ni. Ọ̀pọ̀lọpọ̀ kan tí ààrẹ Tinubu ṣe ó lè favour Nàìjíríà, ṣùgbọ́n kò ní favour Yorùbá lọ́jọ́ ọ̀la. Ohun tó lúwa àwọn ọmọ ogun sọ fún mi nìyẹn o. Òótọ́ mo sọ fún yín o. Mo dẹ̀ tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run tí ẹ celebrate mi fún ọjọ́ ìbí mi ní èyí tó kọjá yìí on the 4 August yìí. Mo dúpẹ́ púpọ̀. And mo dẹ̀ ń fi àkókò sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run, àdúrà mẹ́rin ni ọmọ Ọlọ́run ní gbà láyé tó jẹ́ original àdúrà. Èkíní, Olúwa jẹ́ kí ìfẹ́ rẹ ṣẹ lé mi lórí. Èkejì, jẹ́ n parí dáadáa. Ẹ̀kẹta, Olúwa jẹ́ kí ọjọ́ ẹ̀yìn mi ó lọ́lá ju ojú ayé mi lọ. Ẹ̀kẹrin, Olúwa jẹ́ kí n bá ọ jọba ní ìkẹyìn. Èèyàn mẹ́ta la gbẹ́dọ̀ sá fún láyé tá a gbẹ́dọ̀ darajù pọ̀ mọ́ tá a bá fẹ́ rìn jìnnà. Ẹni ìkíní, èèyàn búburú. Ẹni ìkejì, ẹlẹ́ṣẹ̀. Ẹni ẹ̀kẹta, ẹlẹ́tàn, nínú ìwé Psalm 1 verses 1 to 2. Bá a bá ti darajù pọ̀ mọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wàhálà ni o, àti lọ ó pọ̀ o. Mo dẹ̀ tún bẹ àwọn ọmọ Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́ ìlú Àkúrẹ́, ẹ dìde lẹ́ẹ̀kan fún ìrànlọ́wọ́ ìgbésókè iṣẹ́ yẹn àtẹ̀yìn tẹ́ ẹ ti ń ṣe. Olúwa yóò wà pẹ̀lú wa.
Finally, ní àti 2027 lọ, ìjọba ó máa fi kún owó iléèwé ọmọ primary school àti secondary àti university. Ìjọba máa fi kún owó iná, ìjọba máa fi kún owó petrol, ìjọba máa fi kún owó orí. Bákan náà, ìjọba á fi kún owó orí o. Ẹ lọ kọ ohun tí mò ń sọ ilẹ̀. Ìjọba dẹ̀ máa fi kún owó epo petrol. Bákan náà, ìjọba máa fi kún iye ọdún tó yẹ ká máa lò. Bóyá 8 years ni, ìjọba á sọ di 10 àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ kà kọ́ ohun tí mo sọ yìí. Ní agbára Ọlọ́run, ohunkóhun tíjọba bá máa ṣe tó bá máa ba orúkọ ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, Ọlọ́run yóò wọ̀ wọ́n nínú láti yí padà. Ìjọba máa ṣe ètò tó máa kó gbogbo Christianity mára, tó máa kó wọn sínú ìgbèkùn bí a fẹ́ bí a kọ̀, àfi tí àbá bá gbàdúrà. Olúwa àwọn ọlọ́mọgún sọ fún mi pé òjò tó ń pa wá nínú hall tí mo tó ń fi mí rí lọ́dún 5 sẹ́yìn, tí àkókò ẹ̀sìn yẹn, pé àti 2027 lọ, pé gbogbo àwa Christianity gbọ́dọ̀ ká àkókò ẹ̀sìn yẹn ní Nàìjíríà, pé ó ti súnmọ́. Ọlọ́run dẹ̀ sọ pé ìdí Muslim Muslim ticket láti 2027 lọ, gbogbo Christianity yóò máa díẹ̀ àti àṣírí ìjọba APC kò ní ju bẹ́ẹ̀ yẹn lọ o. Ẹ lọ kọ́ ilẹ̀ o. Mi ò tako ìjọba o, mi ò bájọba wí o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin bàbá tí ẹ bá fẹ́, ẹ já lọ gbàdúrà o. Láti 2027 lọ, Christianity máa mọ̀ pé Nàìjíríà ó ti di Muslim country pẹ̀lú àwọn òfin kan tí yóò jáde. Ẹ lọ kọ sílẹ̀ kí ẹ mú dání. Finally, kí ẹ̀yin ọmọ Ọlọ́run ó gbọ́ eléyìí. Wọ́n bi mí léèrè ìbéèrè kan nípa ọ̀rọ̀ àyíká àti agbègbè onígbàgbọ́. Number one, ohun mẹ́ta sí mẹ́rin la fi ń mọ ọmọ Ọlọ́run: ìrẹ̀lẹ̀, ọkàn ìmoore. Ẹ̀kẹta ni kọ́mọ Ọlọ́run sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀. Ẹ̀kẹrin, irú èèyàn tọmọ Ọlọ́run bá rìn. Àkárùn-ún, irú ìmúra tí ọmọ Ọlọ́run múra àti ìsọ̀rọ̀ sí ọmọ Ọlọ́run. Bó bá jẹ́ wípé a dé party tí ìmúra party ibi ayẹyẹ kò yàtọ̀ sí ìmúra church, it is well o. Ní tí mo lè sọ nìyẹn. Kí n tún parí, ẹ lọ wo àwọn màmá wa Ìkójẹ Ìwé Àlà, Alákìjà, Màmá Bọ́fà àti Màmá Esther Ajayi. Ẹ lọ wo ìmúra wọn, bí Ọlọ́run ti fún wọn ní oore ọ̀fẹ́ àti owó tó àti àánú tó. Ẹ lọ wò ó. Mi ò lè sọ ju bẹ́ẹ̀. Finally, ọba àwọn bá ní kí n sọ fún bàbá Adébóyè, Kúmúyì, Olúkọ̀yà, Ìskáyà, bàbá mi Ìskáyà àtàwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run àti bàbá Oyèdépò wípé bí wọ́n bá dákẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà lákòókò yìí, pé Ọlọ́run lòun máa replace wọn tí wọn ò bá sọ òótọ́ fún ìjọba orílẹ̀-èdè yìí, àbí kí wọ́n bá wọn ní àjọṣepọ̀. Tí wọ́n bá jẹ́ kí Christianity wọ ìgbèkùn ayérayé láti 2027 lọ, pé ẹnìkan sì máa ní ìsọ láàárín àwọn tó mọ dákọ̀ nínú ẹnìkan tó àti bàbá wa ẹ̀sọ́ Ládélé, ẹnìkan sì máa kúrò láyé. Mi ò mọ̀, wọn ò dárúkọ ẹnìyẹn fún mi nínú àwọn àgbààgbà pé ojú ò ní rí ẹ̀sín tó ń bọ̀, ṣùgbọ́n àwọn tó kù pé ojú gbogbo wọn ló máa rí. Olúwa ní kí n sọ fún yín, ẹ má bínú o. Násìrì Israel Olúwàgbẹ̀ǹdìde lórúkọ mi o. Nọ́mbà mi ò yí padà, 08038030562. Olúwa ní kí n sọ fún wọn.
Finally, kí n sọ fún wọn o pé òun máa replace wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Wálé Òkè bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lákòókò yìí. A dúpẹ́ fún ìgbé ayé wọn bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lákòókò yìí. Wọ́n ti ta Christianity o, kí ẹ gbọ́ o, kò ju bẹ́ẹ̀ lọ. Mo parí ẹ̀ báyìí. Ọlọ́run àwọn ọmọ ogun sọ wípé kí ọdún yìí ó tó parí, àjálù aeroplane wà lókè ọ̀run, ká gbàdúrà. Two, gómìnà kan bí ò bá kú ó máa ṣọ̀fọ̀ ìyàwó, ká gbàdúrà kọ́lọ́run mú ìjì yẹn kúrò. Àwọn tí mo mú rí nìyẹn. Kí a dẹ̀ gbàdúrà lórí ọ̀rọ̀ election Ọ̀ṣun. Ìjì sì wà lójú ọ̀run Ọ̀ṣun torí àwọn agbófinró, àwọn adájọ́, àwọn INEC, àwọn Nigeria transport workers àtàwọn tour, àwọn fẹ́ gbàbọ̀dì fún election Ọ̀ṣun. Àfi tá a bá gbàdúrà dáadáa fún ìbò Ọ̀ṣun. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo fi ọba àwọn ọba bẹ̀ yín. Olúwa ní ká gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n ti ń di ọwọ́ èèyàn mú láti gbàdúrà yẹn. Olúwa ní ká anoint ọwọ́ wa ní first, second, third oṣù tá a bá ti rí message yìí, September, October, November, ká anoint wa, ká ra òróró, ká gbàdúrà sí, ká anoint wa pé gbogbo ọwọ́ tí mo ti gbà tí wọ́n ti fi gbà kan lọ́wọ́ mi ní 21, 22, 23 oṣù yìí nílùú Àkúrẹ́, màá tún ṣiṣẹ́ yẹn fún àwọn ọmọ Ọlọ́run bí Olúwa bá ṣe darí mi. Kí Ọlọ́run kí ó dì wá mú. Mo dẹ̀ gbàdúrà ikú ọba nílẹ̀ Yorùbá ní Ọ̀yọ́ State àti Ondo State ní àkókò tí wọ́n dẹ̀ jẹ́ ojúlówó ọba, Olúwa ní ká fi bú èmi náà. Mo dẹ̀ gbàdúrà pé orí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ó wá sáyé. Lẹ́ẹ̀kan sí, my name remain the same. Iṣẹ́ ìnáṣẹ́ Olúwagbémidìde. My number remain the same, 08038030562. Bí a bá fẹ́ pè mí, ẹ jẹ́ á text sí mi. Mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún ti ọjọ́ ìbí. Ẹ dẹ̀ máa gbàdúrà fún mi. Bó kan ọjọ́ kan kí n já lọ́hùn kulẹ̀, kọ́lọ́run fi kú bàṣírí mi kí n dẹ̀ dé ọ̀run sinmi. Gbogbo àwọn tó dẹ̀ bá mi pín message, kí Ọlọ́run kó jọ gbogbo rédíò, tẹlifíṣàn, orí media tán bá mi pín, kọ́lọ́run fi àánú bẹ wọ́n wò. Ẹ kà fi lè ṣe ọdún oṣù ọjọ́ ìbí fún mi. Ẹ bá ń pín message fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Thank you. God bless you all.
Gbédègbẹ́yọ̀ Media, lọ́jọ́kọ́jọ́ àwa ni bàbá.